Jẹ́wọ́ títà mo tà tán, bọ́bá wá wíwá ní sísan ló san, sísan ló san níyẹ̀rú lóde ògbógi ògbógi tó sanná kankankan ògbóníyàn ọmọ àfisọ̀rọ̀ joyè àjùbà ilé ọ̀ká ọmọ abílọ̀yàn apègbèpọ̀ ọmọ ọlọ́yẹ̀ ẹgbẹ̀rún àgbẹ̀ ọ̀yẹ́ ẹgbẹ̀rún àlùkò àtàgbẹ̀ àtàlùkò níbẹ̀ nígbèrí ẹ̀gún níbi tómi ń gbé sun sáyaba lẹ́nu ọmọ akútán forí ẹ̀gún ṣọ̀nà ọmọ akútán forí ẹ̀gún ṣẹ̀yẹ àjòjì kankan kì í bá yín dédé ẹ̀gún láíláí àjòjì tó bá wá sorí kunkun tó bá wá fẹ́ débẹ̀ ẹ̀dọ̀nà fi ń yọjú irú wọn. Ó dòódì, ó dòódì, Ọ̀yọ́ ò gbúdọ̀ jẹ̀bi ọ̀rọ̀ nítorí ọgbọ́n yí wọn nínú po. Káyọ̀dé Adéwálé o, ọmọ akínníyàn ò gbúdọ̀ ṣojo, akíkanjú ni ò gbúdọ̀ ṣòjòjò láíláí. Èèyàn lè gbẹ́lu ọ̀yàn kó má lè gbọ́n dénú dénú torí ọgbọ́n bẹ nínú odò òkun bàbá bàbá tó bí ọlọ́mọ. Kí ìlú Ọ̀yàn rọ́jú, kí ìlú Ọ̀yàn ráyè, kí ìlú Ọ̀yàn tòrò.